Jẹ̀bi gbó akọ ara fẹ́ra kù Búrùjí Kashamu, ẹni retí wọn.
Mùmíní Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní, Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Akọ̀wá nájà nílé ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní, Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́nrún nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kó kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Tó bá ṣe pé o, ọmọ Ádámọ̀ a kì í kú láyé, àbábá ànábì Muhammad ọmọ Àmínà, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì lòjíṣẹ́ tó wá, àwa ò bá kan ní ìwẹ̀, gbogbo wọn ti lọ. Wàláì bẹ́ẹ̀ ni, kò kan lọ́wọ́n bá. Mẹ́rin ni wọ́n, aṣáájú ẹ̀sìn tí a ń tẹ̀lé o. Málìkì, Ṣáfì, Yánbàlì, kó wọ́n wà lónìí tó ń ti mọ́. Abu Hanifa tóbi tẹ́sí ṣe òkìkú pa wọ́n, wọ́n padà jẹ́ pé Ọlọ́run ni. Ilé gbogbo wa. Ọlọ́run bá. Bó ṣe wà nìyẹn, látẹ̀tì kọ́ ṣe dé yóò máa rí àfáyé. Tajul Mumini, Tajul Adabi, ìdásọ́lá tí a fà àgbà nínú onísúfì. Bàbá wa Yusufu Làgbàjì, wọ́n fàyè lẹ̀ lọ. Tó bá ṣe pé o, ikú ń tijú ni, kò yẹ kó lè pa bàbá Ṣéhù Kọ́dírì, Ṣéhù Tìjání, kò yẹ kó mú Ṣéhù Ádámọ̀, bàbá Lágége, bàbá wa Bùlálà lọ fà wọ́n dá láìsí. Akọ̀wá nájà nílé ayé. Ikú Abíọ́lá ló tọmọ lẹ́sìn kú ògòwò. Ikú Àbáṣà ló ṣí gàgà pàgàrà ògbé láláìlá. Ẹgbẹ̀jì pẹ̀lógún ni wọ́n wọlé sùn tọ́lá tówó. Ikú òkè ẹ̀ láti mẹ́nìkan. Gbèsè ní kú, ọmọ Ádámọ̀ ọ̀rọ̀gbọ̀n kú dá káríyọ̀lá. Làlímọ̀ òtún tí wọ́n ń pè ní ọ̀rọ̀ kí.
Ikú Senator Búrùjí Kashamu, ó dùn wá gbọ̀ngàn oníjẹ̀bùgbò. Ògbóǹtarìgì olóṣèlú ní Búrùjí Kashamu. PDP ni, ṣùgbọ́n kò fi pé eléyìí party, eléyìí party ọ̀tọ̀, eléyìí kì í ṣe party ọ̀tọ̀. Ó kó gbogbo èèyàn mọ́ra. Kò kì í ṣe ilé ẹnìkan ni Búrùjí ṣe fún.
Ó ṣe fún onílé, ó ṣe fún àlejò, aláàánú mẹ̀kúnnù. Kí a má parọ́, igi ńlá lọ nílùú Ìjẹ̀bú-Igbó, erin wó nílùú Ìjẹ̀bú-Igbó. Ká tó rí èèyàn bíi Burújí Kashamu, ó di ọjọ́ àjíǹde. A lè rí èèyàn bíi Burújí Kashamu mọ́ nílùú Ìjẹ̀bú-Igbó o, nítorí Burújí Kashamu ló jẹ́ ká mọ̀ pé owó wà lóṣèlú. Ó lè jẹ́ káwa obìnrin mọ̀ pé kì í ṣe ká máa jó tẹ̀lé olóṣèlú nìkan la wà fún. Ó lè jẹ́ ká mọ̀ pé àwa obìnrin gan a lè di ipò tó dára mú nílùú òṣèlú. Fún àpẹẹrẹ, Burújí Kashamu, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Burújí Kashamu jẹ́ kí n kọ́ ka dọ́là láyé mi. Látìgbà tí Burújí Kashamu ti fún mi ní dọ́là tí mo ṣẹ́ dọ́là, mi ì rí dọ́là rí látìgbà yẹn, mi ì dẹ̀ ká dọ́là rí. Ká má parọ́, erin wó nílùú Ìjẹ̀bú-Igbó, Ìjẹ̀bú-Igbó ń ṣòjòjò, Ìjẹ̀bú-Igbó wọ́n ń ṣọ̀fọ̀ Burújí Kashamu lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún Kashamu, kọ́lọ́n bá wa ṣe ikú fún ìsinmi fún, kọ́lọ́n bá wa gbé sí afẹ́fẹ́ rere. Iwájú tó dojúkọ kó dáa, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Kọ́lọ́n bá wa tọ́jú àwọn ọmọ ẹ̀ àti ẹbí àti ará àti ẹ̀gbọ́n àti àbúrò àti àwọn ará Ìjẹ̀bú-Igbó tí Burújí Kashamu fi sílẹ̀. Gbogbo Ìjẹ̀bú-Igbó akọ ara fẹ́ra kù Burújí Kashamu, ẹni retí lọ.
Okay, the queue is on the signing.
Ẹ̀kú àánú, ẹ̀sìn fún ọrọ̀ ayé. Gbogbo ní ẹ̀yìn wá fún yìí, ó ti ṣe yẹ kí ìwúrí àìwúrí. Ọba sípò ní wá ìfọ̀kọ́ ọ̀rọ̀ wá ti ń bọ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tó kọjú sẹ́yìn, ẹ̀yìn lọ́kọ sẹ́yìn mí. Èmi bẹ́ẹ̀ wò yìí, bí wọ́n ti jí láàárọ̀ tó bá jẹun tán, bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n lọ. Láàrin wọ́n sì òkú sí. Mi túrúkọ náà ni mo fẹ́ kó o tún gbogbo ìlú yìí ṣe. Mo fẹ́ kó o tún gbogbo agboolé yìí ṣe kí gbogbo nǹkan kó máa lọ létòlétò, kí wọn náà kó gorí ìtẹ́ bàbá rẹ. Ó ní bẹ́ẹ̀ ni, ká gorí ìtẹ́ bàbá ẹni. Ó ní mo ríro. Èé ti jẹ́ tó fi ríro.
Mùmíní, Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kò kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní, Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì kọ̀ kò kan lọ́hùn mi. Lọ́jọ́ kan la ó fàyè lẹ̀ lọ bọ́ lọ́hùn. Mùmíní, Múmínàtù, ẹ má ṣe gbàgbé pọ́run nílé. Akọ̀wá nájà ní ayé mà ní. Bẹ́ẹ̀dá fẹ́, bẹ́ẹ̀dá bá sì.
Iṣẹ́ là ń ṣe so.
Ilẹ̀ forúkọ àdúgbò ilẹ̀ kan sí. Forúkọ àdúgbò ilẹ̀ kò fi ṣòfò. Obìnrin ò kí kí
Máa ṣí ẹ̀, máa ṣí ẹ̀ ní ojú.
10:40.